Have to preach the word of God.
Lónìí, a fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run.
Today we have to preach the word of God.
Lónìí, a fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run.
You sinners, the kingdom of God is coming.
Ẹ̀yin ọmọ inú iná tẹ máa ń jẹ̀dí, tẹ dẹ̀ sì máa ń ládìí, tẹ máa ń ṣe kiri wà kiri wà kiri wà wà, tẹ máa ń ṣe doggy style, tẹ máa ń ṣe ọ̀gázì fọ́kázì.
Jésù.
Ìjọba ọ̀run kù sẹ́dẹ̀. John 3:16 said that God so loved the world and he gave his only begotten Son, that whosoever believe in him shall have everlasting life. Life. Bíbélì sọ báyìí. Jésù Kristi sì ní agbára wípé ó sì wá sọ omi di wáìnì.
Abeg, abeg, make una repent o. The kingdom of God is coming. You wey no like go church.
Bíbélì sọ báyìí pé ẹ̀yin ọmọ inú iná tẹ máa ń ṣe kiri wàwà, tẹ máa ń lọ ladies night, tẹ máa ń kòlábò, tẹ máa ń bá alábẹ́ ṣáwà, tẹ máa ń ṣe oh my God, tẹ máa ń jẹ̀gbín, tẹ máa ń mùgbín, tẹ máa ń fọ plate, tẹ máa ń lá plate, tẹ máa ń ṣe kiri wàwà, tẹ kì í sùn, tẹ ń gbọ́jà.
Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Repent and give your life to God and dance and joy in the house of the Lord.
Olódùmarè, Ọlọ́run ògo, ìbà rẹ, ìbà o, akọ́dá ayé, ìwọ nìkan ló tó ìbà. Adẹ̀dá mẹ̀dá ọba, alámọ̀tò mọ̀mọ́ rí ẹ̀dá o, àkọ́kọ́ ọ̀run òun ayé, òpó kan àgbà mú ayé o, ògo ni mo wá yàn ọba, kábíyèsí rẹ Ọlọ́run tó tó. Ẹlẹ́rù o.
Pastor, abeg, I no see my pastor. Where my pastor dey? Ah, pastor
don disappear.